Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ alága àgbà àkọ́kọ́ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lórílẹ̀‐èdè yìí, Olóyè Abdulkareem Bisi Akande, ó mà tún ti tú àṣírí lórí bí òun fúnra ẹ̀ bó ṣe di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 1999 sọdún 2003. Bẹ́ẹ̀ ló tún ti sọ̀rọ̀ lórí bí àwọn olóṣèlú, pàápàá igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, bí ó ṣe fẹ́ dalẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì tún ti sọ̀rọ̀ lórí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra ẹ̀ bó ṣe di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Olóyè Bísí Àkàndé tó ṣe pẹ̀lú Edmund Obilo ti iléeṣẹ́ rédíò Splash FM ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣalábàápàdé, ló mà ti tú àwọn àṣírí yìí. Bàbá náà jẹ́ kó di mọ̀ pé lọ́dún 1999 tó ń di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ó lóun ò lérò láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní Tinubu ló ní kóun lọ dupò, òun ló pa òun láṣẹ. Ó ní nígbà tí Tinubu sì pa òun láṣẹ, òun gbà. Kódà ó ní gbogbo owó tóun ná láti fi dupò tóun fi di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 1999, ó ní Tinubu ló kó sílẹ̀ o, nítorí pé òun ò lówó ń tòun, tálákà ni. Ó ní fún ìdí èyí, Tinubu ló ní kóun lọ di gómìnà, òun ló náwó gómìnà lé òun lórí, òun ló sì tún jẹ́ kóun di gómìnà. Nígbà tí wọ́n wá bíi pé kí ló dé, ṣó kábàámọ̀ pó mú igbákejì ẹ̀ tí wọ́n padà yọ kúrò nípò ńgbà náà, yún Ọ̀túnba Iyiola Omiṣore, Bísí Àkàndé ní òun kò kábàámọ̀. Ó ní ìdí tóun fi mú ni pé láti Ilé-Ifẹ̀ lòun ti panupọ̀ pé òun yóò mú alága igbákejì òun, tó sì ní gbogbo àwọn adarí ẹgbẹ́ àwọn láti Ilé-Ifẹ̀ ni wọ́n sọ pé Omiṣore ni làwọn mú. Ó ní fún ìdí èyí, òun ò kábàámọ̀, bó tilẹ̀ jẹ́ páàrin òun àti Omiṣore ó padà dàrú. Nígbà tó wá ń sọ̀rọ̀ bí Tinubu ṣe di ààrẹ orílẹ̀-èdè lọ́dún 2023, Bísí Àkàndé ní òun gan fúnra òun lòun náà bá Tinubu sọ̀rọ̀ láti di ààrẹ. Ó ní gbogbo bá ṣe ń bá Tinubu sọ̀rọ̀ kó di ààrẹ ló ní kò wú òun, nítorí pé òun ò lówó tí èèyàn fi ń di ààrẹ. Ó ní níṣe ni àwọn àgbà ilẹ̀ Yorùbá bíi Pius Akínyẹ̀lúrẹ̀ náà pé òun pòun lòun súnmọ́ Tinubu kóun wá bá a sọ̀rọ̀ o, nítorí pé àwọn fẹ́ Yorùbá ní ipò ààrẹ kan, àwọn sì mọ̀ pé ẹni tí ó lórúkọ tó lókìkí tó sì tún lọ́pọlọ jù nílẹ̀ Yorùbá ní Tinubu. Ó lélẹ̀ lòun fi lọ bá Tinubu tóun ṣàlàyé fún pé àfi kó fi ara ẹ̀ sílẹ̀ fún ilẹ̀ Yorùbá láti fi rúbọ kí ipò ńlá náà kó lè tẹ̀lé Yorùbá lọ́wọ́. Bísí Àkàndé ní Tinubu yarí pé òun ò ní owó, pé tóun bá ní owó tó fi ń di ààrẹ, òun yóò máa figagbága pẹ̀lú Dangote, ṣùgbọ́n tó ní òun ṣáà ní kó náà lọ díje du ipò ààrẹ. Bẹ́ẹ̀ ló ní Tinubu tó mú àpèjúwe wá pé òun ní ìpèníjà ìlera, pàápàá ẹsẹ̀ tó ń dùn òun, tó sì lóun sọ fún pé tó bá ti lọ ń gba ìtọ́jú, ẹsẹ̀ náà yóò padà lọ tí yóò sì lè díje du ipò ààrẹ. Bísí Àkàndé wá jẹ́ kó di mọ̀ pé nígbà tí àwọn ọmọ Yorùbá míì tán fìfẹ́ hàn láti díje du ipò ààrẹ, ó lóun ò fẹ́ kí ìjà ṣẹlẹ̀, òun ò fẹ́ kí wọ́n máa búra wọn, kán máa yẹ̀yẹ́ ara wọn, nítorí pé ọmọ ìyá kan náà ni wọ́n. Orílẹ̀ ló jẹ́ kó ń pe ìpàdé láàrin àwọn olùdíje náà ní àwọn bíi Káyọ̀dé Fáyẹmí, Yẹmí Ọ̀ṣínbàjò, Ìbíkúnlé Amósùn. Ó ní tóun bá wọn sọ̀rọ̀ wípé kí wọ́n juwọ́ sílẹ̀ fúnra wọn, ṣùgbọ́n nígbà tó ní wọn gbà, ó lóun ṣáà bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n má máa yẹ̀yẹ́ ara wọn, ṣùgbọ́n tó ní gbogbo àwọn ọmọ Yorùbá tó kù, nígbà tó di ọjọ́ tí wọ́n fẹ́ dìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC, ìnáwó wá bóun ipa wọn yóò juwọ́ sílẹ̀, ṣùgbọ́n tó ní Yẹmí Ọ̀ṣínbàjò nìkan ìní òyàrí pòun ò ní juwọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni Bísí Àkàndé ní ọ̀rọ̀ yìí kò bí òun nínú o sí Ọ̀ṣínbàjò, òun ò sì ní ìkùnsínú sí rárá, nítorí pé ẹ̀tọ́ ẹ̀ ní láti díje du ipò ààrẹ, ṣùgbọ́n tó ní nǹkan tó nǹkan ń sá fún tóun fi ní kí gbogbo wọn kí wọ́n juwọ́ sílẹ̀ fúnra wọn ni pé òun ò fẹ́ kí ìyapa wà láàrin ilẹ̀ Yorùbá, kó wá di pé àwọn ọmọ Yorùbá ni yóò jáde síta gbangba tí wọn yóò máa sọ̀rọ̀ burúkú síra wọn, tí wọn yóò sì tún máa tú àṣírí ara wọn síta lójú gbogbo ayé àti lójú gbogbo àwọn ẹ̀yà tó kù.